Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní Face TV Africa. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ojú àwọn ohun tí àwọn mùsùlùmí ń ṣe nípínlẹ̀ Kwara. Máa fẹ́ kí a wo fọ́nrán tí ó ń lọ yìí. Ẹ rí wípé àwọn tí wọ́n ń jà ń bẹ̀, àwọn àáfàá, àwọn tó wé láwàlí, àwọn ni ẹ rí. Ohun tó ṣẹlẹ̀ ni wípé àwọn kan lọ sí odò láti lọ ṣe ìrúbọ gẹ́gẹ́ bí ẹ̀sìn wọn, àmọ́ àwọn mùsùlùmí oníláwàlí yìí, wọ́n yarí, wọ́n ní pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nípínlẹ̀ Kwara.
Àwa tí a jẹ́ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara, ẹlẹ́sìn ìbílẹ̀, lẹ́yìn ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan lórí ayélujára wípé odò Iyemọja, pé àwọn kan wá síbẹ̀, wọ́n wá ní odò Iyemọja yóò, wọ́n láwọn ò gbọ́dọ̀ rí ọlọ́sùn kankan mọ́ lódò náà. Kí ni kan wá jọ mí lórí pàwọn tí ń sọ̀rọ̀ yìí rè ìgbà tẹ́ ìdá kodò yẹ ló kọ́ bí ìtẹ́ pé odò Iyemọja àti wọ́n gbọ́ odò Iyemọja láì sódò sẹ́mi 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 nílùú Ìlọrin tá a wà fúndélé yìí tí wọ́n sọ àsọgbọnú ni, àsọgbọnú ni, ìsọkúsọ ni. Àkọ́kọ́ akọ́fẹ́ lè ṣe ìkìlọ̀ fún wọn ká má dánwó rẹ̀ wò mọ́ tó pé ọ̀rọ̀ apààyàn kẹ́nu wọn ká máa jẹ́ pé àwọn máa ródò sẹ́yìn pé àwọn mílẹ̀ máa ń kọjá lọ, àbẹ́pàpà ẹlòmíì máa ń kọjá lọ, ojú àgbẹ̀ yóò sọ pé òun fẹ́ tọrọ mi, òun fẹ́ mọ sáfẹ́ pa ni.
Àwọn tíjọba bẹ̀ ń ṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ létí odò yìí, ṣé tó bá mu omi yìí ṣẹ́gun máa kú ni?
Ṣẹ́gun máa kú ni.
Ẹ̀yin ìjọba dẹ̀ máa gbọ́.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ẹlòmíì ń gbìyànjú, ó lè rìn bìkan bẹ́ẹ̀ kẹsẹ̀ kẹ́wọ́n fọwọ́ lẹ́sẹ̀ rẹ̀ wọ́n wá tọ́lẹ́tì àwa débi odò, àwọn òun fẹ́ fomi tábà bóun fẹ́ fomi sísẹ̀ sẹ́fẹ́ pààyàn ni.
Ẹ̀fẹ́ pààyàn.
Ìgbìyànjú ni kò jẹ́ ìkìlọ̀.
Ìgbìyànjú lẹ́lẹ́yà àti àfi ṣe kìlọ̀ fún
Torí pé ní agbọ́ tẹ́ ẹ sọ pé ẹ yàn án lẹ̀ síbẹ̀, ẹ ro ibẹ̀.
Àwọn ẹ̀jẹ̀ lẹ́sìn sẹ̀sẹ̀ rèé. Adédè kí ni à ń wọ́ odò, kí ló dé odò, kí ló dé lẹ́yìn mùsùlùmí, kí lẹ̀ ń wá kiri?
Kí lẹ̀ ń wá kiri? Kí lomi jẹ́ ti yín? Kí lẹ fẹ́ fomi ṣe?
Kí lọ́kàn ìgbà lólómi dé?
Ẹ ti bọ̀ wá, ẹ ti pè wá ní abọ́gí abọ́ pẹ̀.
Kí ni sọ́wọ́ yìí?
Ìdíjì Ìlọrin la wá.
Ọmọ Ìlọrin pọ́nbélé la wá.
Ìlọrin la wá. Ìdíjì Ìlọrin.
Ẹlẹ́sìn ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ la wá.
Ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ la wá.
A sì lè fọwọ́ bojú nígbà tí ń jẹ́ ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀. Fúndélé odò táwa wà yìí, àwọn gbìyànjú bẹ odò yìí, ẹni bá wá síbí báyìí.
Ẹni bá wá sí odò yìí.
Láti ọgbọ́n òun fẹ́ sábú sódò yìí.
Kó tó di pé yóò délé yóò
Kọ́mi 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 kọ́mi.
Àwísí àfọ̀gbọ́n.
Gbogbo ẹni bá wá sódò yìí, tọ́ba bá wọn bá wọn bá sábú sódò yìí, ọkùnrin náà bá kọjá yóò dùn fún lójú ẹni. Gbogbo ẹni bá wá síbi odò yìí láti wá sábú sódò odò yìí pẹ̀lú ìjọ odò Yemọja la wà yìí, pẹ̀lú àṣẹ Olódùmarè, omi òwú sẹ́ni ní omi ò pa ni. Omi ò pa lórí ni.
Wọ́n tó lọ fẹ́ máa pa gbogbo ayé, wọ́n fẹ́ ró odò àti wọn àtàwọn ọmọ rẹ, odò ní ògbì ọ lọ.
Àwọn kìlọ̀ fún ni o. Irúfẹ́ gbogbo àwọn bẹ́ẹ̀. Ẹlẹ́sìn mímọ́ ní àwọn àdìsẹ̀ṣe, àlàáfíà làgbà láàyè.
Àlàáfíà la gbà láàyè.
Ẹlẹ́sìn àlàáfíà làwa, ìṣẹ̀ṣe ni wá. Àmọ́ àti wa ń gbọ́ kọ́yẹ́ pàrọ̀ káwọn ọmọ kóra wọn jọ ní méjì méjì mẹ́ta, àwọn ọmọ ọmọ bọ́ sọ́dọ̀ ẹ̀mí ló fẹ́ máa pààyàn láì fọwọ́ jẹ́ lẹ́sẹ̀rán. Àwọn ẹ̀sẹ̀ kìlọ̀ fún yín ni o. Ìkìlọ̀ lélẹ́ yìí o. Gbogbo sọ̀kọ́ oníṣẹ̀ṣe àgbáyé. Ẹni ló rà yìí. Adédè kíní kan ò yé yín. Ẹ̀rọ wọn bàbá wa ń bẹ́lẹ̀. Rárá, àwọn ẹ̀rọ wọn bàbá wa ń bẹ́lẹ̀ táwọn náà tọ́jú pamọ́. Á kó jáde.
Omi tẹ́ ẹlẹ́rọ òun làwọn mú yín o.
Omi tẹ́ ẹ̀rọ làwọn mú yín o.
Ọbẹ̀ làámù kò sí ọ̀nù o.
Yóò wá.
Èmi fẹ́ jẹ́ kí àwọn mùsùlùmí yìí mọ̀ wípé ẹ fi èrú ẹ fi gba ìjọba lọ́wọ́ àwọn Yorùbá nípínlẹ̀ Kwara ni, torí wípé ilẹ̀ Yorùbá ní Kwara jẹ́, pàápàá jùlọ nílùú Ìlọrin. Gbogbo wa pátá ni a mọ̀tàn Àfọ̀njá, àmọ́ ibi tí a fẹ́ lọ lénìí kọ́ nìyẹn. Kí ni nǹkan tó fà á tí àwọn mùsùlùmí yìí ṣe fẹ́ di oníjàgídíjàgan káàkiri orílẹ̀-èdè? Gbogbo ibikíbi tí wọ́n bá wà ní ìjà àti wàhálà máa ń fẹ́ bẹ́ sílẹ̀. Ẹ̀yin lè lọ sílùú onílùú kí ẹ gbé ẹ̀sìn yín lọ́bẹ̀, àmọ́ ẹ kì í gbà kí ẹnikẹ́ni kó wá sí àyíká yín láti ṣe nǹkan tiẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ ni Ọlọ́run ni ó rán yín, tó jẹ́ Ọlọ́run ló dá mùsùlùmí sílẹ̀, kí ló ń bà yín lẹ́rù débi wípé ẹ fẹ́ jẹ́ kí ẹni tó fẹ́ ṣe ẹ̀sìn títí ẹ̀ ṣe é? Tẹ́yìn bá mọ̀ dájú wípé tọlọ́run lẹ́yìn dúró tì, Ẹ ní máa jà lórí ẹ̀sìn ẹlẹ́sìn kó má ṣe tiẹ̀. Ìdí ni wípé ohun tó bá wọn oníkálukú ló lè ṣe. Ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí, ó fàyè gba oníkálukú láti ṣẹ̀sìn ẹ̀. Ohun tó fi lè mú ẹ̀yin láti fi èrú láti fi gba ilẹ̀ onílẹ̀ nílùú Ìlọrin, àmọ́ ẹ̀rù ń ba ẹ̀yin nísìnyí torí wípé ẹ rí wípé àwọn Yorùbá àti àwọn ìṣẹ̀ṣe ti ń dìde padà. Kò sígbà tí wọn ò ní gbà á. Ilẹ̀ Yorùbá nílẹ̀ Ìlọrin, ilẹ̀ Yorùbá, Yorùbá ló ní Kwara. Àmọ́ màá fẹ́ jẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ tí oníṣẹ̀ṣe yìí sọ nípa ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ lórí odò kò ṣodò. Tá a bá ti wá gbọ́ yẹn tán, màá fẹ́ wá jẹ́ ká a tún wá lọ gbọ́ èmi níbi tí àwọn àáfàá tún lọ bárakùnrin yìí ńlé tí wọ́n fi ń pariwo mọ́ tọ́nà wọn máa pa á. Ẹ gbọ́ díẹ̀ lẹ́nu ọ̀rọ̀ tí bàbá yìí sọ níbi tí wọ́n ti ń yanjú ọ̀rọ̀.
Ẹ ṣe kan sọ Olódùmarè ṣàgbára dọ̀tà. Ní àkọ́kọ́ náà, a pọn àwọn kankan lórí nẹ́ẹ̀tì lórí ayélujára wípé àwọn kan wá sí odò, wọ́n wá ń sọ fún àwọn àbò odò. Àwọn gẹ́gẹ́ bí ẹnìkan, a gbọ́dọ̀ sọ pé a fẹ́ bọ̀ nǹkan míì tọkọjọ Ọlọ́run, Ọlọ́run nìkan yẹn gbọ́dọ̀ bọ̀.
Allahu Akbar.
Ẹ̀rí sì wálẹ̀ fún tí Olódùmarè sọ gẹ́gẹ́ bí ọ̀dọ̀ tiwa. Ṣùgbọ́n gbàtà wa rà kan pa àwọn ń bọ̀ wá bodò, sáwọn tí ń bodò yìí, ǹjẹ́ sẹ́lẹ̀ sì wà ní wọn, àwọn lè fẹ́ máa wà lójú. Olódùmarè sọ báyìí nínú ọ̀rọ̀ ẹnu rẹ̀, ìbánisà bá dé ògùn dábò ó gbè sílẹ̀, oní ọmọ wa fẹ́ jẹ, ọmọ wa fẹ́ mọ́, ọmọ wa sì sí yóò dẹ̀rẹ̀ bá Olódùmarè àgọ̀tún ọba sọ̀rọ̀ kalẹ̀, kò sí tọ́lọ́wọ́ ọba ò lè ṣe, tọ́ba sòjò àsọ̀dá amúkan bí òtútù àsìkò gẹ́gẹ́ bí ọyẹ́, kò sí tọ́lọ́wọ́ iṣẹ́ Ọlọ́run bá ga jù èèyàn lọ. Báwo la ń kọ́ sáré pé wọ́n wá sọdọ̀ di Ọlọ́run? A gbọ́dọ̀ gbìyànjú láti wá kílẹ̀ pé owó odò yóò ẹnìkan kọ̀ wá, àwọn tí bá ń bọ̀ o nìkan kọ́ yóò ṣe ẹnìkan kọ̀ gbọ́dọ̀ wà lákàn bọ̀ odò. Ìgbà táwọn jáde àpàdé bàbá wa wọ́n ṣe dé àwọn Ọlọ́run ṣe o, wọ́n láwọn ní mọ́gàjì ibà àbá kí wọn nígbàtò wọ́n ní àwọn rí àwọn èèyàn ní ibi àwọn ìwé kò sí Ọlọ́run lójú kẹpẹ́ fún wa. Alára àwọn àpẹẹrẹ kankan lórí nẹ́ẹ̀tì nígbà àwọn kan ń bọ odò, wọ́n sì sọ pé wọ́n ní wọ́n máa ró odò. Bẹ́ẹ̀ yóò ṣàfihàn tó pé ẹlòmíì bẹ́ẹ̀ bí àwọn tí ń ṣiṣẹ́ báyìí nìsín, tí wọ́n bá ti ródò ẹlòmíì ṣiṣẹ́ ló lóun fẹ́ síwọ́, àbẹ́lòmíì lọ tí ò lómi ládùúgbò, ẹ̀yà pẹ́ sọ pé ẹni ò gbé omi kì í pààyàn, èyí náà ń gbé ẹ̀jọ́ bọ́ síbẹ̀ olóun fẹ́ mú mi, tí wọ́n bá ti ródò sí kò ní jẹ́ sí pé ẹ̀mí ọmọ nù sí i láti wá sáré pé gbogbo ẹnikẹ́ni o, èèyàn kí èèyàn tó bá wáyé láti aṣọ odò di Ọlọ́run rẹ̀, kí Ọlọ́run kí odò náà kó bàjá. One, two, nígbà tó pé gbogbo èèyàn tó bá wá gbìyànjú tó bá wá sódò yìí, kọ̀yà ká ló pa fẹ́ ródò tó pẹ́ lómi ọ̀wọ́lẹ̀ yóò mú, àbí bí àpẹẹrẹ nísìnyí, omi bómi ṣe gbàsán lọ, sábà ti wá ródò yìí, àwọn bẹ́ẹ̀ àwọn omi ń gbìyànjú ọwọ́ sì yẹn kan omi wá kan lẹ́sẹ̀ tó wá kú. Eléyìí ò sí pé tó pé tí a fi ń gbìyànjú àfi ń wá ìfẹ́ ni àbí bẹ́ẹ̀ kẹ̀dẹ̀. Inú mi dùn pé àwọn bàbá wa, ẹ̀yin bàbá wa, ẹ ti ní àjọṣepọ̀ tẹ́ ń ṣe tí ó bàjẹ́. Báwo ló ṣe wá dòní tó pé àwọn kọ́ àṣọ kìíní di ojú ọwọ́ a ní láti gbìyànjú tó pé tá a gbé lọ́wọ́ a ní ẹgbọ́dọ̀ gbà fẹ́ lómi.
Ó kọ oníṣẹ̀ṣe ni wọ́n sì máa dá fún ẹni
Wọ́n sì mọ̀ wọ́n. A sì mọ̀ wọ́n. Àwọn tó nígbàgbọ́ wọn nígbàgbọ́ Olódùmarè, àwọn apá kẹfà apá kò sùn ni wọ́n. Tó gbọ́ bí àpẹẹrẹ nìsín, ẹlòmíì nìyẹn ó lè gbé ẹlòmíì pé àwọn àbẹ́ jìbìtì wàá lù. Sábà sọ pé ní àwọn sẹ̀sẹ̀ kan àbẹ́ wọn gbìyànjú wọn lu jìbìtì o. Wọn ẹ̀kọ́ yìí kan sọ ní mú ní púpọ̀ orí tàbí wá sí bí báyìí.
Polówó ní ìgbé láti bí ọdún 14.
Tó.
Ẹni náà.
Mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín. Ṣé ẹ mọ̀ pé mọ́tò kan lásìkò láàárọ̀?
Lálẹ́ àná, àbálẹ́ àná.
Níbí báyìí. Àmọ́ kankan.
Àwọn ògbé yà yẹn kò jẹ́ àmọ́. Àtúrẹ́sì bọ̀ fa ẹnu kí tá à ń rí lórí nẹ́ẹ̀tì.
Kọ́lá ń béèrè. Ó kọ́ táwọn àṣẹ tó rí yẹn pé Iyemọja, Iyemọja pé
àṣà kan odò yìí tá a máa rí tá a rí ni wọ́n sẹ́ndì kíní rẹ̀
ní òye alẹ́ àná la rí.
Ẹ wá rí Ọlọ́run kún gbogbo wa. Ṣé rí tí a fẹ́ bá yín sọ? Ẹ mójú yìí. Bẹ́ẹ̀ bá wà mọ̀ ẹ́ ti mọ̀ lónìí. Ṣé ẹ gbọ́ mi? Ṣé rí àfaramọ́ gbogbo tó jọ mọ́ kàràkàrà yìí? Wọ́n kẹ́ máa wá kẹ́ máa para yà yín. Ọlọ́run sọ fún ànábì wa.
Sallallahu alaihi wasallam.
Ọdún yẹn pẹ̀lú fìtínà.
Tẹ́kù fitna.
Onímọ̀lẹ́rẹ́ ẹni ó fà ó. Àtànà Allahu khairu mimma atakum. Tí ń bẹ lọ́dọ̀ wájú, tí ń bẹ lọ́dọ̀ yìí lọ. Kálukú sì ń sáré, kálukú ń gbére ara rẹ̀ ń sà ni o. Ẹ dákun torí tọ́lọ́run. Ọlọ́run níjà ló kó ọ̀yàn lọ́rùn. Gbogbo wa náà là ń jí sí Ọlọ́run. Ọ̀nà tí kálukú gbà fi ń jí sẹ́wọ̀n ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Sẹ́rí bẹ́ẹ̀ ti dúró yìí, inú mi ò dùn sí yín. Léyìí tí jòdòdò ọ̀rọ̀. Ẹ lọ, ẹ má jẹ́ ọpẹ́ tẹ́ fi kó yín níyà yín. Ní ti sọ ẹni sí àwọn kan náà ti tún gbére àfáàbọ̀lẹ̀ ti rí wọn mọ́ bá ti rí wọn ni. Ọkọ̀ yín sì ń lọ ń bọ̀ ní gbòòrò báyìí. Kódà tó ní ọ̀dọ̀ bàbá bàbá lùlọrin. Sẹ́ńgbọ́n mi yé báyìí? Tí ń túmọ̀ sí pé bẹ́ẹ̀ tí dáhùn àfáà tẹ́ rí wọn yìí kì í ṣe pé kálukú wọn ń dá sí ara wọn jẹ́. Ṣé ti yé báyìí?
Ọlọ́run níjà sàgbákò. Ẹ dáhùn torí tọlọ́run, gbogbo àyíká wa yìí ẹ já ṣọ́ra fún, torí láàlẹ́ àná bí ẹ bá bá accident yín yà yín, ó ní agbára púpọ̀. Àárọ̀ yìí wọ́n tó yọ ọkọ̀ náà, èmi ń gbé ọmọ lọ skul ní mọ̀ kàn án jẹ́gbọ́n mi yé. Lẹ́yìn bẹ́ẹ̀ náà, odò yìí ni wọ́n ń bọ́. Ẹni sùúrù, ẹni sùúrù. Tẹ bá wá kọjá sàlẹ̀ wájú lọ́hùn, kíní pèsè wọ́n gbé kalẹ̀ síbẹ̀ tí a bá wa ń gbọ́ báyìí.
Ẹ̀yin náà tún wọ̀ nǹkan báyìí.
Àwa sọ fún bàbá wa lára, bàbá wa lára wa ní ká lọ bẹ̀, ká lọ kó gbogbo ohun tí wọ́n ibẹ̀ accident ti pọ̀ ńbẹ̀, ká lọ kó gbogbo tó wà tí wọ́n gbogbo tí wọ́n kú tí wọ́n kùrùbáànù tí wọ́n ń gbé kalẹ̀. Torí bẹ́ẹ̀ ni pé torí àwọn àfáàtà bá lè dùn, ẹ dáhùn tó lọ mọ̀jà láìpẹ́ ara wa.
Ẹni èyí tí ò ní gùn.
Bàbá àgbà lókùúta gidi wọn lẹ́yìn tí ò ní gùn.
Bí bàtà bá yín ó dùn mọ́ wa.
Bí bàtà bá yín ní àyàn dùn mọ́ wa.
Bí ibi yìí náà láti kúrò nísìnyí.
Ibi àyín láti kúrò nísìnyí tá a tún fi sáré lọ jí sí Ọlọ́run kọ́lókólówó.
Wàrà wa ní ìjẹta.
Bàbá mi àgbà lókùúta gidi la wà yín àyín níjẹta.
Níjọ́ Jímọ̀.
Níjọ́ Jímọ̀.
Wọ́n pè mí lórí aago.
Wọ́n pe bàbá àgbà lókùúta gidi lórí aago.
Olówó àwọn kan bẹ́ẹ̀ mi já ti ń bọ odò.
Àwọn kan bẹ́ẹ̀ bí tó ti ń bọ odò lọ́wọ́ lóko lówó.
Mo wá ní kẹ́ bá wádìí pé ibo ni lóko lówó tó lóko lówó pọ̀.
A ní kán bá wádìí ibi tí bá ń ṣe lóko lówó torí pé lówó pọ̀.
Àṣetán tá a fẹ́ lọ kí Jímọ̀.
Àṣetán tá a lọ kí Jímọ̀.
Àbágbọ̀n
Àbágbọ̀n kankan mọ́ la fi gbé mímbà rí.
Gbogbo àwọn tá a wá pè.
Gbogbo àwọn tá a pè. Wọ́n láwọn gbọ́ kankan.
Àwọn ọmọ ibi tí ń ṣe.
Àwọn ọmọ ibi tí ń ṣe.
Nígbà tó di nǹkan bí aago 11 alẹ́.
Ìgbà tó di bí aago 11 alẹ́.
Ní social media gbé wá fún wa.
Ní social media gbé wá fún àlùfáà.
Wọ́n kó mọ́rúwá wá tó mẹ́ta.
Wọ́n kó mọ́rúwá wá tó tó mẹ́ta.
Wọ́n ro sọ funfun mọ́ yá.
Wọ́n ro sọ funfun mọ́ yá.
Wọ́n sì dé, wọ́n sì wé gèlè.
Wọ́n sì wé gèlè funfun. Wọ́n gbé gbá dání.
Wọ́n sì wọ odò.
Wọ́n sì wọ odò.
Ọjọ́ ẹ̀kan kọjá ẹ̀kan sẹ́yìn gbogbo ẹ̀sìn náà kí ni wọ́n bá kí
Kìí ṣe mọ́rú ẹyọ kan.
Kìí ṣe mọ́rú ẹyọ kan.
Kìí ṣe mọ́rú ẹyọ kan.
Ẹni sùúrù.
Àjọ wo ni.
Sọ nígbà tí ó di pé wọ́n jáde síta tán.
Nígbà tó di pé wọ́n jáde síta tán, ó kálukú lórí.
Kúnlẹ̀ lórí o. Àwọn mẹ́ta kan tó wá dúró.
Àwọn mẹ́ta kan tó wá dúró.
Wọ́n parí tí wọ́n fẹ́ ṣe.
Àfìgbà tí wọ́n parí tí wọ́n fẹ́ ṣe.
Gbogbo bá àfa àwọn ṣe pariwo.
Gbogbo bá àfa àwọn ṣe pariwo tó.
La fi wá wáńjẹ.
Ni bàbá àgbà lókùúta gidi fi wá níjẹta.
Mo wá ní èmi pọ̀ wá rò.
Bàbá àgbà lókùúta gidi láwọn ń bọ̀ wá rò odò yìí. Bàbá tó sọ bẹ́ẹ̀ nìyí.
Mo ní nítorí pé gbogbo tí ń bá ti jẹ́ tí ọ̀pá ẹ̀sìn wà fún lọ gbogbo ẹni ọba jẹ́ ọ̀rọ̀ ilé wọn.
Gbogbo tí ọba ti bẹ́ẹ̀ sì tiwa mú lọ ni gbogbo wọn tó bá ti gbé wá odò yìí ìkọ́sí ọ.
Gbogbo ẹni tí bá sọ pé òun bọ̀ wá bọ̀ odò.
Gbogbo ẹni tó bá ti lóun bọ̀ wá bọ̀ odò yìí.
Tó bá ti yàtọ̀ fún pé.
Tó bá yàtọ̀ sí tọ́lọ́ pé mo fẹ́ bù sí wọn.
Mo fẹ́ kọjá
Mo fẹ́ kọjá lódò. Owó agbégbá kan wá. Tí ọba ti bá tiwa mu nílẹ̀ yìí.
Ọwá ń dà sódò.
Owó ń dà sódò. Ó lóun bọ odò. Àwọn ò fara mọ́. Gbogbo ẹni tó bá dá lásà. Lẹ́yìn èyí tó ti kọjá yìí. Ó tó wọ́n sí àgbákò yóò gbégbékúgbé.
Ṣùgbọ́n òjò òjé ká sẹ́ńtà wa.
Àmọ́ odò òjé ṣe tó fẹ́ ṣe níjọ́ náà.
Òjò pa wá o.
Òjò pa wá.
Ṣùgbọ́n tíra tá a gbé Láàrí gbé bọ́tà.
Àmọ́ tíra tá a gbé dání. Àrí gbé bọ́tà àfẹ́jẹ́kójò pa á torí ìjọ mi káfílẹ̀ bá wọn wí.
Torí kó lè bá àwúlò jọ.
Torí kó lè bá àwúlò ìjọ mi.
Ṣùgbọ́n tó jọ bá di wa Padà bọ̀ wá.
Àmọ́ jẹ́ tó jọ bá dí wa lọ́wọ́. Á padà bọ̀.
Ló ṣe sábàbí tá a fi padà wá lónìí.
Ló fi ṣe sábàbí tá a fi padà wá lónìí.
Tó ayanjú tá a bá wá sódò.
Ayanjú tá a bá wá sódò.
Kò lè ká ẹnì kankan tí kò bá ti láníyàn kánìyàn.
Kò lè ká ẹnì kankan tí ò bá ti láníyàn ipò ń wá bọ odò.
Tó ayanjú tá a bá wá.
Ayanjú tá a bá wá.
A sì sọ pé gbogbo oníṣẹ̀ṣe àwa yín kì í ṣọ̀tá.
A sì sọ pé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe àwa yín kì í ṣọ̀tá.
Tẹ́ ẹ bá tún wo tòní ẹ bá
Tẹ́ ẹ bá tún wo tòní ẹ bá bẹ́ẹ̀, àwa àti yẹn ṣọ̀tá àti ṣe lónìí.
Àwa yín kì í ṣọ̀tá.
Àwa àti yẹn ṣọ̀tá èyí sì sọ́njà ara wa.
Ṣùgbọ́n èyí tí ọba ti bá tọlọ́mù tẹ́ ẹ bá ti gbé wá àní.
Èyí tí ọba tọlọ́mù kẹ́mẹ́lẹ́ sọdún ṣẹ̀ṣẹ̀ ẹ wá bọ odò nílọrin nílùú Afáàlímì àwọn ò ní gbà á.
Ẹyọ kan tá ń pa.
Ẹyọ kan tí bàbá àgbà lókùúta gidi àná gbànú títò nínú òsì gbànú. Ìlọrin ìlú gbogbo ayé ni.
Ọlọ́run sì dá gbogbo wa bẹ́ẹ̀.
Ọlọ́run sì dá gbogbo wa síbẹ̀.
Tá a bá lọrin lánàá ni pé lọrin ṣèlú kẹfẹ́.
Àmọ́ tá a bá lọrin lánàá pé lọrin ẹsẹ̀ lu kèfèrí.
Kọ́ wá di lónìí.
Kọ́ wá di lónìí.
Káwa la fẹ́ kó wù.
Káwa la fẹ́ jẹ́ kó wù.
Tó bá jẹ́ wà ń bẹ̀rí.
Tó bá jẹ́ wà ń bẹ̀rí níjọ́ wọn ti parẹ́.
Ẹ bá dábì náà bẹ́ẹ̀ ọba bá kó bá kékeré mọ́.
Ṣé bá dábì náà bá kèfèrí Mẹ́kà?
Ọlọ́run ní lọ parẹ́.
Ọlọ́run ní lọ parẹ́.
Kó dìlú Ìsìlámù.
Kó dìlú Ìsìlámù.
Wọ́n ti patilẹ̀ yìí náà rẹ̀.
Wọ́n ti patilẹ̀ yìí náà rẹ̀.
Kó má tún dìde padà.
Kó má tún dìde padà ló là ń ké o.
Àwa yín èso níjà.
Àwa yín èso níjà.
Àwa yín èso ń jà.
Àwa yín èso ń jà.
Sẹ́ni tó jọmọ lọ nínú sáà kókó lọ rí.
Sẹ́ni tó jọmọ lọ nínú yá ni ó kó lu bàbá ẹni.
Àwọn èsì bẹ́ẹ̀.
Wọ́n èsè bẹ́ẹ̀.
Ṣùgbọ́n Ìjọ máa bà wá ló kọjẹ́.
Ètí ọmọ bà wá ló kọjá lókèrè.
Tí a bá fi kì ìlú mi.
Tí wọ́n bá fi kì ìlú mi.
Tí wọ́n sì fi kì lọ́rin tẹ́lẹ̀.
Tí wọ́n sì fi kì lọ́rin tẹ́lẹ̀.
Ọwọ́ àdìgbò wọn máa fi kì lọ́rin.
Kọ́ ọmọ jásí pé mo fi kì lọ́rin.
Ẹyọ kan tá a
Ẹyọ kan tí a bá gbà lókùúta gidi láwọn ò fẹ́ nu.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Kò sí tó sodò eléyìí.
Kò sí tó sodò eléyìí.
Fún gbogbo èèyàn gidi.
Fún gbogbo èèyàn gidi tó lọ́wọ́ kọjá ń bẹ̀. Òun ó bù sí wọ́, òun ó bù mu, kò sí tó ṣe é.
Gbogbo ẹni tó bá ti gbé
Àmọ́ gbogbo ẹni tó bẹ́ẹ̀ ti gbégbékúgbé wá bí odò yìí.
Torí eléyìí ṣàkọ́kọ́.
Torí pé eléyìí ṣàkọ́kọ́.
Tí wọ́n wá bẹ̀.
Tí wọ́n ń wá bẹ́ẹ̀.
Kìí ṣe lẹ́ẹ̀kejì.
Kìí ṣe lẹ́ẹ̀kejì.
Bàbá làwọn ti lé wọn lọ́jọ́ tó ti pẹ́.
Àwọn àbálàwọ̀ ti ń lé wọn lọ́jọ́ tó ti pẹ́ ni.
Lọ́dọ̀ yìí
Kọ́dà tó lé wọn lánàá. Àwọn ọmọ ní wọ́n búlọ̀kù àná. Èmi máa láwọn búlọ̀kù lánàá.
Sẹ́yìn gbogbo àwọn tó fẹ́ máa bàrẹ̀ sí lójú jẹun, ifá ọgbọ́n Olódùmarè ọgbọ́n gbogbo àgbègbè fàyà gbogbo wọn.
Torí di eléyìí. Torí di eléyìí.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Ẹyọ kan tí ń bẹ láàrin wa náà.
Ẹyọ kan tí ń bẹ láàrin wa náà nu o. Gbogbo ayẹyẹ ẹ̀dá Ọlọ́run ni wá.
A sì gbọ́dọ̀ bínú ara Ṣùgbọ́n ìjọ wa
A sì gbọ́dọ̀ bínú ara wa. Àmọ́ tí ó wàá mújà dání tí ó dìjà, Ẹ mójútó.
ẹ mójútó. Ẹ̀yìn kan bá lẹ̀ ṣe.
Báwọn kan bá lẹ̀ ṣe é, àwọn tí wọ́n ń ṣe yìí náà, ọkọ̀ yìí ni wọ́n ń jẹ́ kí.
Àwọn tí wọ́n ń ṣe yìí Wọ́n ṣẹ̀ṣẹ̀ náà làwọn náà pẹ̀lú.
Ó ń ṣẹ̀ṣẹ̀ làwọn náà ń pera wọn.
Àwọn míì tún wùwà, wọ́n tún wùwà kán mi lọ pé wọ́n sì sọ sẹ̀sẹ̀, wọ́n sì ń bà wá lójú jẹ́.
Torí di eléyìí.
A sì ń fọ àwọn
Torí di eléyìí.
Ẹ̀yin náà mójútó àárín.
Ẹ̀yin náà lọ mójútó àárín wọn.
Ìjọba dìjà.
Ìjọba dìjà.
Máa paná rẹ̀.
Ká paná ẹ̀ ní o.
Àìsọ̀tà o.
Àìsọ̀tá.
Àìkèyí ṣèjà.
Kèéjì ìṣèjà.
Wá bọ odò.
Wọ́n bọ odò.
Nílọrin.
Nílọrin.
Wọ́n sọ pé gbogbo odò, gbogbo odò tí bá
Gbogbo odò tí bá bẹ́ẹ̀ lọrin. Tí bàbá àgbà lókùúta gidi bá ti gbọ́ ipò wọn bọ́.
Bá a ti ṣe yìí.
Bá a ti ṣe yìí. Bẹ́ẹ̀ náà láṣẹ ń bẹ̀ náà.
Kálukú bá ti ń wọ bẹ̀.
Bí kálukú bá ti wọ bẹ̀. Tí bá ti ń délé láàbò ara.
Àbí bá délé ń gbé Yọ mọ̀ pé ẹran tó yìí ní.
Àbí ń délé ń gbé tiẹ̀. Yóò mọ̀ pé ẹrẹ tó yìí ní jẹ́ náà mà.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Kò síjà o.
Kò síjà.
Ẹ mójútó àárín.
Ẹ mójútó àárín wọn.
Ẹ mójútó bẹ́ẹ̀ o.
Ẹ mójútó bẹ́ẹ̀. Odò yẹ èso odò Yemọja.
Àdúgbò ní bẹ, àdúgbò ní jẹ́ bẹ́ẹ̀.
Àdúgbò ní jẹ́ bẹ́ẹ̀.
Odò yẹ sodò.
Odò yẹ èso odò tẹ́yẹ máa ń bọ̀.
Ìjọba àpé máa gbé bá tí wọ́n ti pè ní Yemọja.
Táwọn sọ pé gbàdá tó ti pè ní Yemọja.
Rárá o, àdúgbò ní jẹ́ bẹ́ẹ̀.
Àdúgbò ní jẹ́ bẹ́ẹ̀.
Okò àdúgbò sì ní yí padà.
Ọkọ̀ àdúgbò sì ní yí padà.
Nítorí pé ńgbà náà pé ẹ fẹ́ bọ odò.
Nítorí pé ẹ fẹ́ bọ odò.
Àwọn tí wọ́n sì làdúgbò náà wọ́n dúró.
Àwọn tó sì làdúgbò ni wọ́n dúró yìí. Torí ìdí eléyìí.
Kí kálukú ṣe jẹ́ o.
Kí kálukú ó ṣe jẹ́.
Ọlọ́run wà pẹ̀lú.
Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Iyemọja, ọmọ ìlú Iyemọja. And first of all, àwọn tó ń lọ sàlẹ́bẹ̀ àṣìṣe tẹ̀mí gbé lọ́wọ́, àwọn tó jẹ́ babaláwo tí ń bẹ ń Kwara State tí mo sí. Bẹ́ẹ̀ ni mo rẹ̀ ṣe pẹ̀lú àwọn tó jẹ́ ìtẹ̀bí wa dáadáa. Àdẹ̀ tí aláwọ̀ wọn àti sọ pé wọ́n wọlé síbẹ̀ torí jọ́ tí mo rí kíní ẹ̀ ní nẹ́ẹ̀tì, ọ̀rọ̀ yẹn jẹ́ bí ìbànújẹ́ fún mi simply because kò sí ẹni nínú gbogbo àtọ́jú ìpátá, kò sí ẹni tí mi láti ilẹ̀ báyìí tó fi dé sí Abẹ́òkúta. Kò dẹ̀ sẹ́ni tí ó jẹ́ ojúlùmọ̀ nínú àwọn tó jẹ́ tó fẹsẹ̀ múlẹ̀ tí mi ò dámọ̀ ní gbogbo wọn. But bí wọ́n ṣe débí lónìí tó ṣe pé wọ́n pè mí lé ní pé wọ́n tó ti wà níbi kíní dáàṣì sùn àti lè pe mọ́gàjì nígbà bọ́ máa bọ̀ wá o. In case maybe wọ́n lè lù wá nǹkan, àwọn ò sì lè lù wá kankan ló jẹ́ pé wọ́n lù wá kan.
Kò tiẹ̀ ní ṣiṣẹ́, àwa ti pélé yìí láyé àyè láyé.
Àkọ́kọ́ náà, kò sí gbogbo tó bá ti jọ mọ́ nǹkan báyìí. Olódùmarè sọ nínú ìgbàgbọ́ tiwa.
Wà nígbà tí mo rí yín bẹ́ẹ̀ sẹ́ńgbọ́n yín tí mo rí tí mo jójúlùmọ̀ tí yẹn bá rú nǹkan báwọn tó já burú báwọn lọ́wọ́ yín ló jẹ́ ń sọ̀rọ̀. Ẹ wo orí òye ló kọ mi, chantas ni mí ní tí mo mọ̀ dáadáa ni gbogbo àdé tí ń lé wọn.
Lánàá. Àwọn ọmọ ilé wọn ni wọ́n kó gidi náà. Wọ́n wọlé, ìgbà wọn wọlé mọ́dúnwá mẹ́ta lọ wọlé, wọn sọ pé wọ́n ti wọlé o. Mo alẹ́ lọ kó gidi náà. Kí wọ́n bá bọ̀ ẹ pè mí. Nígbà wọn dé, àwọn yòókù tí wọ́n bọ̀ lẹ́yìn, tí wọ́n bọ̀ lẹ́yìn, wọ́n bá wọn bẹ́. Ń bọ̀ lẹ́yìn lọ, wọ́n lànà báyìí kò sáyè àti wọlé mọ́. Nígbà táwọn tí ń bọ̀ sáyé lọ, wọn darí padà bọ̀, wọ́n wá sọ fáwọn ọmọ tí mo ní wọ́n dún bẹ̀ pé àwọn ò jáwọ́ bọ̀dọ̀ mọ́, àbáyé mọ̀jà lọ, mo nílùú tí wọ́n bí àwá sí ni wọn bàbá wọn bọ̀dọ̀ lójú wa.
Sẹ́rí àwọn tí
Àwọn òsì ní bọ̀dọ̀ lọ.
Bàbá yóò bọ̀dọ̀ lójú yín
Bàbá wọn bàbá tèmi ọ̀bọ̀dọ̀ ìbọ̀jà rí ìlú tí wọ́n bí mi sí mo ti dàgbà tó wọn ò bọ ìbọ̀jà lójú wa.
Sẹ́rí, Àkọ́kọ́ náà Àkọ́kọ́ náà, máa ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ kan lórí àbá yìí ní pé bóyá ká má bàa ṣe dán nǹkan wò lára yín, kọ́ má jẹ́ àwa la wá sí ibà yìí.
Mùsùlùmí wọ́n ṣe.
Nínú ìgbàgbọ́ wa, ó ní kúkúndùkú abẹ́rẹ́ gẹ̀rùgẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ oògùn abirú mọ́ gàlégàlé oúnjẹ bá ti ní ẹgbẹ́ oògùn.
Ṣé ẹ jẹ́ ti gbọ́ àwọn ọ̀rọ̀ tí àwọn àáfàá tún sọ lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ débi wípé wọ́n yanjú ọ̀rọ̀ láàrin ara wọn, wọn ò yanjú ẹ̀ ni àwọn àáfàá ti lọ bá arákùnrin yìí nílé débi wípé wọ́n bẹ̀rẹ̀ sí í sọ wípé wọn ò bí dáa kó jáde, pé tó bá jáde àwọn máa pa, àwọn máa ṣe gbá, àwọn máa ṣe kòdò. Kí ni ó tá a gbé, kí ni ó tá a jù? Níbo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ìjọba ìpínlẹ̀ Kwara ò bá dá sọ̀rọ̀ yìí?
Ó fẹ́ wàhálà débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá dìde sọ̀rọ̀ yìí. Mo tiẹ̀ rántí wípé Wọlé Ṣóyínká sọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ Davido ṣe Davido. Lóòótọ́ ọ̀rọ̀ tó sọ ò dáa, kí Davido má tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Èmi mọ̀dí tí Wọlé Ṣóyínká ṣe sọ bẹ́ẹ̀, torí wípé àwọn náà kì í gbà láàyè láti jẹ́ kí ẹni kálukú ṣe ẹ̀sìn ẹ̀. Àmọ́ ibi tá à ń lọ kọ́ nìyẹn. Máa fẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí tún sọ lórí ìgbà tí àwọn àáfàá tuntun wá gbógun ti òun nínú ilé. Ẹ gbọ́ díẹ̀ lẹ́nu ẹ̀.
A fi àkókò yìí kéde fún gbogbo àgbáyé bí a tún fi ọ̀rọ̀ yìí náà pamọ́, torí pé ń déwájú ń dẹjọ́, ń dẹ́yìn ń dasọ̀. Ẹ ní ìrọ̀lẹ́ ní mi ò wá lè mi ò sẹ́ mọ anything. Ó ti àdàsálẹ̀ làwọn ọmọ bá pè mí pé tó pé kábíyèsí, a máa gbọ́ táwọn kan máa ń pariwo ní ìta. Mo bá fẹ́ jáde, mo bá pè tó tọ́ bá jáde òní ló kú, á pọ̀ ni bá bí aláya ẹ̀dá kọ jáde, ẹ̀sìn tó gbé lọ́wọ́ òun á pọ̀ ni. Kí n la ṣe, kí n la gbé, kí n la jù? Àtọ́pá tó ń gbìyànjú àtún lọ sí odò yìí láti tún sọ̀rọ̀ ká lè bá lo ìfẹ́ àti ìṣọ̀kan ní àyàrá, kọ́mọ̀ bá ṣe sí kómi ìlú, kọ́mọ̀ bá ṣe dàrú, bẹ́ẹ̀ omi àdúgbò kọ́mọ̀ bá ṣe dàrú, kí gbogbo ẹ̀ kó lè tòrò tó pa àwọn pé ẹ̀sìn tá a gbé lọ́wọ́ ẹ̀sìn àlàáfíà ni. Ìyẹn mo gbà, kí la gbé, kí la jù? Wọ́n bá gbìyànjú, wọ́n bá wọlé yín tún jáde, wọ́n bá gbé mọ́tò, wọ́n gbé mọ́tò wá, àwọn mẹ́rin. Mo rí i pé àfa kan ṣáájú wọn tá ń pariwo ha nígbà ni ó ha ní sìkì, kí ni la gbé, kí la jù báyìí? Ọ̀dà kọ́dọ̀ pé yóò àyíwọ́. Èmi náà bá gbìyànjú, mo bá pe nọ́mbà àwọn oníṣẹ̀ṣe ní Kwara State, gbà mí o, nǹkan bá báyìí mọ̀ tí ń ṣẹlẹ̀ Kwara State o, ẹ dákun, ẹ bá pa àwọn èèyàn lókè kẹlẹ̀ mọ̀ tí ń ṣẹlẹ̀, kọ́mọ̀dé pé tí ń gba ẹjẹ́ kí wá di lórí ẹ̀. Bákan náà kọ́mọ̀dé pé gbà tí ń ṣẹlẹ̀ kí làwọn olè ké sí àbánu wọn ni kẹlẹ̀ pa àrùn o, bó ṣe rí ni o. Olódùmarè gbọ́, àtìlẹ́káyé gbọ́. Ẹ dákun, gbogbo àgbáyé wa ràn wá lọ́wọ́ ní Kwara State. Èmi nìkan kọ́ bẹ́sẹ̀ fẹ́ máa dún òkú máwọn èèyàn nu káàkiri, wọ́n sì ti ń ṣe é, wọ́n sì lè pààyàn, wọ́n sì pààyàn, kò sí ìyàn kan. Ẹ dákun, ẹ̀mí òsì láàárọ̀, ẹ̀mí òpé méjì, ṣùgbọ́n à ń ṣe léyìí kó lè bá máa jẹ́ bí ìkótó pé wípé akí ogun gbẹ́dá kó kẹ́ lè dìde, kẹ́ lè ràn wá lọ́wọ́ lórí tí ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé abẹ̀yìn, gbogbo ṣẹ̀ṣẹ̀ àgbáláyé, bàbá wa àgbáyé, bàbá wa ọbẹ̀ ẹ̀dúrà àgbáyé, bàbá gbogbo èèyàn ṣẹ̀ṣẹ̀ pátápátá àgbáláyé, ààrẹ ọba, ààrẹ ògbóni àgbáyé, gbogbo èèyàn èkà ìkàn àfihàn mọ̀lẹ́ àfigbàmọ̀lẹ́ àfibẹ̀yìn. Dákun, ẹ dìde lórí ọ̀rọ̀ yìí, ẹ dìde. Wọ́n ti wá gbé wọn ń gbò tó padà wá padà jáde, wọ́n tó padà wá kojú ìjà sí wa. Wọ́n láwọn làwọn ń gbé wọn, làwọn ń pariwo láìṣẹ̀ láìrò. À ń gbé ká ṣe ìfẹ́, ká ló ìṣọ̀kan láàrin ara wọn. Wọ́n sọ dọ̀tẹ̀, wọ́n sọ dogun báyìí. Àwọn sì àti gbogbo àdì sọ́pẹ̀ yẹn kan, ìfẹ́ láàrin láàrin ara wa. N ti ń ṣẹlẹ̀ nù o, níta ní kí gbogbo àgbáyé ká gbà wálé lórí, kí gbogbo ṣẹ̀ṣẹ̀ gbà wá o. Gbogbo àgbẹ̀, gbogbo ẹ̀yin kọmíṣánná, ẹ̀yin DPO, ẹ̀yin everybody, dákun, ẹ dìde. Ẹ̀yin DSS, ó dọwọ́ yín.
A pè gómìnà wa náà o.
A pè gómìnà ìpínlẹ̀ Kwara State, Dr. Abdulrahman Abdulrasaq, a pè yín, dákun, ẹ dìde, ẹ dìde, torí pé a ní fẹ́ tó bẹ́ẹ̀ ìsá gbé lọ́wọ́ ẹ̀sìn àlàáfíà ni, àyè sì fẹ́ kí nǹkan dàrú, ṣùgbọ́n wọ́n ti ń bá wọn ti ń sún wa débi pé kí ó dàrú. Àwa ní sẹ́bẹ̀ tó pa ọmọ tá a gbé lọ́wọ́, ọmọlúàbí ni wá, ọmọlúàbí ni ó ṣẹ̀ṣẹ̀ ìjà o. Gbogbo táà ń ṣe ya ìjà o, àìgbé o, a máa ń dákẹ́nu wa ní. Tábà ìgbà tí wọ́n lọ sọ́dọ̀ tá a lọ gbìyànjú pé láti lọ gbìyànjú èpè tí ẹ ṣe kọ́ mọ̀ bá ṣe jà wá, wọ́n sì sọ wọn láwọn tọ́jú nǹkan burú kalẹ̀. Àwọn ìsọ̀kò tó bá náà ní nǹkan burú pé àwọn bàbá náà wọn ní nǹkan burú, àwọn ládùn alẹ́ ẹ̀dá, kí ló burú? Àwọn sì mú mi láti sọ mi yẹn dẹ̀ ọ̀tọ́ pé ti sọ wọ́n ti pa àwọn burú sínú omi yẹn.
Nǹkan kò sí
Fún eléyìí ọwọ́ adilé odi mẹ́jú odi lára lẹ́yìn ẹ wá ń pariwo nígbà ìbọn àkàwọn àwọn alẹ́, kí ló dé? Ẹ tí wọ́n ti wá. Ẹ gbà wá gbogbo Nàìjíríà o, ojú òní ti wá o.
Gbogbo oníṣẹ̀ṣe Áfíríkà.
Gbogbo ṣẹ̀ṣẹ̀ àgbáyé, gbogbo Áfíríkà lápẹ̀ gbà wá.
Ẹ gbà wá o.
Kì í ṣèmi nìkan ló ń dúró kò mọ gbogbo wa pátápátá, gbogbo oníṣẹ̀ṣe pátá.
Lórí àwọn obìnrin, àwọn
Ẹ dákun, ẹ dákun, a lè dá ṣe. Adúpẹ́ àwọn ọba ìsà, gbogbo àwọn tó wà wọ́n ṣe wọ́n dìde.
Eré àwọn obìnrin ni wọ́n ti kọ́kọ́
Orí àwọn obìnrin ti kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n ti ń gbé lórí àwọn ọkùnrin báyìí.
Kó tó di pé tó wá tó ń dérí àwọn ọkùnrin náà báyìí.
Nítorí pé àti gbìyànjú aníyàwó gbọdọ̀ jọmọ ìyá wa lódogún o.
Ẹ gbà wá o.
Àwa sì mọ̀ pé nílé ayé yìí, Ọlọ́run tó dá gbogbo wa kò sí wá dá ẹ̀sìn mẹ́ta ni Ọlọ́run dá sáyé.
Ọ̀kan ṣoṣo lọ́lọ́run
Ọ̀kan ṣoṣo náà ni Olódùmarè.
Tó ti ẹ̀sìn mẹ́ta tó lọ́wọ́ dá sáyé.
Àwọn ní kò sí tí
Wọ́n ní kò sí tí jẹ́ sẹ̀sẹ̀.
Àwọn ní kò òfin bẹ́ẹ̀, òfin Nàìjíríà gbọ́dọ̀ tẹ̀lé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.